Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
The problem here is mindset. Kò sí nǹkan tó ní kí ìyá ọkọ ẹ, àbúrò ọkọ ẹ, aráalé ọkọ ẹ, ọmọ ọkọ ẹ, kò sí nǹkan tó ní kán má fọwọ́ kan pot ọbẹ̀ àbí kán wọ kitchen ẹ̀ kán dáná. Problem táwa obìnrin ní ni wípé aráyè èrègbè, aráyè rádaràda, ohun tí ò tó pọ́n la máa ń pọ́n. You understand? Kí ló dẹ̀ máa ń fa àwọn rádaràda yìí? Ẹ ní ẹ fẹ́ mingle pẹ̀lú wọn nítorí wípé ẹ class ara yín, àwọn being class oní ìranù tẹ́ ẹ máa ń bá kiri tó máa ń jẹ́ kí ilé ọkọ kó bọ́mọ yín lọ́wọ́. Ẹ fẹ́ bá wọn ṣeré. Tẹ́ ẹ bá ń bá wọn ṣeré, ó máa ń fa sí finish, láì mọ̀ pé àìbá wọn ṣeré, àìbá wọn ṣe gan-an náà fi máa kórìíra yín pé kí ló ṣe léyìí, níbo náà ti rọ́mọ ọ̀dẹ̀ tí ò lẹ́kọ̀ọ́. Tíwà àti àwọn ẹbí ọkọ ẹ bá close, tíwà àti ìyá ọkọ ẹ bá máa ń ṣeré, tẹ́ ẹ máa ń ṣàwàdà, wọn á wọ kitchen nílé tiwa. Ṣé ilé tiwa tó tiẹ̀ jẹ́ wípé bí mo ṣe ní mo ní ìgbà nonsense tó wọ́n máa, àwọn ọmọ mi àtàwọn ọmọ ọkọ mi, everybody, wọ́n máa ń tease mi ni, a máa fira wa ṣe yẹ̀yẹ́. You just have to be clear about your boundaries. Ah, ẹ mọ̀ mí o, tẹ́ bá ti wọ kitchen yẹn, tẹ́ bá ti ṣe noodles, ẹ bá mi clear kitchen mi, ẹ mọ̀ pé mi ò fẹ́ dọ̀tí o. Wọ́n á ti mọ̀ ẹ́. Ó depend lórí ohun tó bá fi sọ. Mo máa ń gbọ́ngbà mí gan, máa wà nínú yàrá táwọn mi bá ń dáná wá ní ṣé o ti clean kitchen yẹn? Tálàjẹ́ àbárí wọn á bínú. Wọ́n mọ̀ pé ò fẹ́ dọ̀tí, wọ́n á clean up after using. Tó o bá dẹ̀ mọ̀ wípé ọbẹ̀ tó wà ńlé kò tó, ẹ fẹ́ manage ẹ̀ ni. Àwọn tó ti mọ̀ wípé tó o bá fọwọ́ kan ọbẹ̀ ọwọ́ ayé ò ní ẹ lára, ò wálé ayé máyà. Ọjọ́ tó o bá sọ fún wọn wípé ẹ wá, ọbẹ̀ tó wà ní kitchen yìí la máa ganu sí lálẹ́ o, òun la fi máa gbé ẹ̀bà àti àmàlà sọ̀hún o. Tẹ́ ẹ bá ti jẹ́ lọ́sàn-án, tẹ́ ẹ bá ti lè jẹ́ lọ́sàn-án, ẹ wò ó, ó God ní gbogbo wa máa wà lálẹ́, so ẹ má jẹ́ o. They will understand, they will understand pé má jẹ́ àjọbẹ̀ yẹn, kò sówó, mi ì dẹ̀ fẹ́ ṣe bẹ̀. Even gan kò ń sọ̀rọ̀ pé kò sówó, mo ò lè ṣe wàhálà ọbẹ̀ mi o, ẹ jẹ́ ká rọra jẹ̀ yẹn lálẹ́. Wọ́n á ṣe kínní. Okay, now look at it this way. Tó o bá ń dáná ní kitchen, tán bá wà ní living room, tán ganu síbẹ̀, tán retí pé kó o gbé oúnjẹ wá, kó wá serve wọn, wàá bínú àbí? Tán bá wọnú kitchen tó yẹ pé bó ṣe ń dáná náà fọ abọ́, tán bẹ́ẹ̀ mop lẹ̀, tán clean up, tán ṣe wà lọ́mọ dáadáa ni wọ́n, wọ́n lè bẹ́ẹ̀ dáná. O lè sáré pè kan nu wọn pé ẹ wò ó, rẹ̀ mí mò ń sọ, ẹ sáré bá mi boil rice kí bàbá ètò dé bọ̀. Wọ́n lè boil rice, ó wá fi wí pé wọn ní right láti serve ẹ. Kí ló gbé sínú ọbẹ̀? Ó ṣe ju ọbẹ̀ òkú èkó, even gan kó ṣe gbìn ká má rirú ẹ̀ rí, kó lọ gbé bàràkúdà wá kó ṣe. Kí ló fẹ́ jẹ téèyàn kan ò jẹ rí? Ẹ jẹ́ ká máa wà accommodating. Ìgbà tí o bá wá máa ṣòṣì, àwọn ọmọ kéékèèké tó bá ṣẹ̀ lọ́kọ tí wọ́n fi bẹ́ẹ̀ farabalẹ̀ gbẹ́kọ̀ọ́ ló máa ń ṣe mistake yẹn. A máa bínú, ẹ àǹtí lágbájá lọ gbé pot mi, wọ́n lọ bọ àǹtí lágbájá, òun kò bu ọbẹ̀ ju, kò mú ju ẹran kan lọ o. As a matter of fact, àǹtí lágbájá òun ká ní pé wọ́n ló fẹ́ bu ọbẹ̀ fún, ó ṣeé ṣe kó jẹ́ ẹran méjì ló máa fún ọ bò, nítorí pé òun ló bu ẹran kan ló mú, ó dẹ̀ rọra bù wọn bá tó máa jẹ bò. Ó dàbí ẹni wípé wọ́n ti signature wà lára síbí ọbẹ̀, ó ti believe pé bó ṣe bù yẹn, ó ti gbọ́kọ lọ́wọ́ ẹ. Ọkọ yín náà tí ò mature, àwa máa sòyìnbó, "What are you doing in my wife's kitchen?" Kí ló ṣe yín? Ẹ jọ, àwọn nǹkan tí ò bá ti relevant bẹ́yẹn, ẹ má jẹ́ á máa pọ́nlé. Tó o bá mọ̀ pé kò sówó, wàhálà yẹn pọ̀ jù, wọ́n jẹ́, ẹ jọ, ẹ má jẹ́ á jẹ́. Tẹ́ bá free gan, wọn ní máa mú ẹ lóhùn. Ṣùgbọ́n nígbà tó yẹ pé o ò free, ọmọ àtọkọ bá mi ìfẹ́ máa búyàn. Ṣùgbọ́n ibi tó o ti wá gan-an, ẹ kì í ṣe wípé ó dán fún yín jẹgbẹ́ yín lọ. Òdélé ọkọ òun claim classic, òun claim pé ó pọ̀ ju kìnìún, wọ́n á ètí ẹ̀. So gbogbo nǹkan tó o bá sọ náà ló máa di ẹ̀ṣẹ̀. Bọ́tẹ́ ẹ bá ti free mọ́ra yín. Mo ní àbúrò ọkọ kan tó jẹ́ bàbá ọkọ sí mi, tí mo bá ń jẹun lọ́wọ́, tó bá wọlé, màá ní mo ti mọ̀ pé ẹ máa wọlé náà, alájẹnu nìyí, alátẹnujẹ ní tá a bá ti ń jẹun lẹ máa ń wá. Á ní alátẹnujẹ ehun gan ló fẹ́.
Ká ní wípé a close, wọn bí mi dá kí n ṣerú àwàdà bẹ́ẹ̀ yẹn. In fact, òun gan tó bá ti ń kanlẹ̀kùn alẹ́ tí ń jẹun àbí ẹ ti tẹ́ ẹ bá ṣí ilẹ̀kùn yẹn, tẹ́ ẹ bá fi lè jẹ́ tán bá ṣe ń bá, torí wípé a close ni. Báwọn ṣeré ó pọ̀ jù wọ́n lọ. Ilé yín ò dáa ju ilé wọn lọ. Kò sí nǹkan tó special lé yín tí ò sí nílé wọn. Bí ẹ dáa jù wọ́n lọ, ilé ọkọ náà ń pe bí. Ẹ wo mi, wọ́n bọ́ tún ṣe ń sọ́jà rẹ. Ẹ̀yin tẹ́ tiẹ̀ máa tẹ́ máa du front seat mọ́tò, ẹ tó máa ní ẹ̀ ń bínú wípé èèyàn kan ló jókòó sí front seat mọ́tò tó yàwó Toyota Camry 2006, níbi táwọn ẹgbẹ́ yín ti jókòó sí owners corner, owners corner tán wá latest car, tán lo mọ́tò kan lọ́dún 2, ìyẹn lè máa jókòó tí. Poverty náà àti àìfarabalẹ̀ gbẹ́kọ̀ọ́lé ló ń kọ̀ sí gbogbo kìíní. Ṣe rí àwọn irrelevancy yẹn? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á mú kúrò nínú ọ̀rọ̀ wa. Kò tó nǹkan, ṣùgbọ́n máa ń sọ̀yàn lẹ́nu. Your kitchen is not your office. Your office is your office. Iṣẹ́ tó o ní ṣọ́ọ̀bù ẹ ní ọ́fíìsì ẹ. Lọ́pọ̀lọpọ̀ yín pé your kitchen is your office. Your bóyá tó bá 40, tó bá 50, tó jẹ́ wípé àwọn ọmọ ẹ ló wá ń dáná tán, wá serve any breakfast in bed, wàá mọ̀ wípé gbogbo rádaràda tó ń pọ́n lé yẹn ò ní ìtumọ̀. Ẹ wo jàre, ṣe ti pé Chuks Variety Store tí mo ní Telegram channel wọn? Tẹ bá ti click link tó wà ní under comment section mi, ó máa gbé yín lọ síbẹ̀. Wàá rí varieties lóríṣiríṣi, àwọn dishes, àwọn pot, àwọn nǹkan kan ilé tó máa set up kitchen yẹn, tó jẹ́ pé bó o bá ṣe pé gbẹ́ ẹ̀ náà ṣe máa bẹ́ẹ̀ pé àwọn nǹkan tó fi máa serve àwọn bí ọkọ gan tán bá dé, táwọn wípé ìyàwó alápọ̀nlé, ọmọ tán bí tán bí ire tó tún rẹ̀ kọ́ lélẹ̀. Phone accessories wà ń bẹ, báàgì wà ń bẹ, bàtà wà ń bẹ. Kò pọ́n kọlé kúnlẹ̀ káwọn gbó. Ẹni tó bá ju ni lọ ní ilé ọkọ ẹni, ọmọ tí wọn bá bí níwájú ní ojú èèyàn ní ilé ọkọ ẹni, èèyàn ń gapá lé wọn lórí. Tó o bá farabalẹ̀ gbẹ́kọ̀ọ́ nínú ilé, gbọ́ lórí péjì mẹ́wàá láká, ìgbéraga tó wọ̀ ẹnu ẹ̀wù yẹn, gbẹ́pẹ́ ẹ sílẹ̀, wàá kàn lose. Àbí o lè dá nìkan ṣayé? O ti fi family tiẹ̀ sílẹ̀, o ti di family wọn. Abẹ́tà kó blending. Èwo ni blending? Èwo ni boundary òṣì? Ọkọ tí ò tó nǹkan náà á máa sòyìnbó lórí kitchen tí ò ní cabinet méjì, ibi táwọn èèyàn ti ń fi, ibi tó jẹ́ pé pálọ̀ yín kan já mọ́ yàrá. Tọ́lọ́ bá bless ẹ̀ tán báyìí, òun ní kitchen ẹ̀ lómi tó wá ń sọ yìí kí wọ́n wọ kitchen ẹ̀ lórí ẹja ṣáwá tó ṣe. Gbàdúrà kọ́ lọ́n fún ẹ lówó, kó rówó kẹ́yà àti bàbá àti àwọn ẹbí ọkọ ẹ. Gbogbo tó ń pọ́n lé yìí ò tó nǹkan kan. Àwọn ilé kan wà tó yẹ pé oríṣiríṣi ọbẹ̀ náà máa sè sínú freezer, tó yẹ pé anybody tó bá fẹ́ jẹun á gbé yìí tó bá wù ú bẹ́ẹ̀, á microwave ẹ̀, á jẹun. Wọ́n á sọ fún yín pé mummy, oúnjẹ ti tán, ọbẹ̀ ti tán nínú freezer. Ó tún máa sọ fún àwọn méjì ẹ̀ kan tún wá lọ ṣe shopping kẹsì míì ní. Gbàdúrà kọ́ lọ́n bless ẹ, kó bless ọkọ ẹ, kó yé kúrò nídìí ìrẹ́gbẹ̀. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa. Má gbàgbé o, join Telegram channel Chuks yẹn, kó rí oríṣiríṣi nǹkan mèremère. Ọlọ́run wà pẹ̀lú wa. Salamu alaikum.